Wọ́n ní ẹ̀sìn Islam ó sọ pé kí ọkùnrin tíyàwó ẹ̀ bá ṣẹ̀ kó máa lu ìyàwó ẹ̀. Wọ́n ní bí tiẹ̀ ti máa ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, èmi máa ń rò pé inú hadith ni wọ́n ti máa rí, wọ́n ti máa ń rí. Àfìgbà tí ẹnìkan wá sọ fún mi pé ó wà nínú Quran, níbi tó ti máa lọ ń gbọ́rọ̀ àwọn alátakò Islam. Ó wá ní ó wà nínú Quran, mo wá ní kó mẹ́rìí wá. Ó wá ní ó wà nínú Quran 4 verse 34. Bí mo ṣe gbé, mo kà, mo ní kò síbi tọ́lọ́run ti ní kí ìyàwó na, kí ọkọ na ìyàwó níbí. Ó wá gbé English wá. Ìgbà tí mo wá wo tó ní English yẹn, mo wá rí i pé ìgbà tí wọ́n máa tú síbẹ̀, strike, kí ó hit, kó na ìyàwó ẹ̀, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ fi sí pé kó nà díẹ̀díẹ̀. Ah, wọ́n á wò pé báwo ló ṣe jẹ́. Mo ẹ̀ṣẹ̀ á lọ gbé tírà, mo wá ń wo Kùránì yẹn gangan, mò ń tún wò wípé ẹ jẹ́ kí ogbà náà jọ gbé wò, ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé mi, ká jọ wò ìjẹ́ lóòótọ́ lọ́lọ́run sọ fún ọkùnrin kó na ìyàwó ẹ̀, ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Ẹ jẹ́ ká jọ máa túbọ̀. Ẹ jẹ́ ká wò bí Ọlọ́run ṣe sọ gangan nínú Kùránì yẹn, ká jọ tú bẹ́ẹ̀, ká má tí wo translation ẹnì kankan. Níbi tọ́lọ́run ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ti ń máa yà yẹn bọ̀, ká má gbàsìkò. Ẹ jẹ́ ká lo ibi ibẹ̀ yẹn tí wọ́n twist, ibi tí wọ́n ṣìtú, tí wọ́n fi ń da Kùránì rú yìí. Níbi tọ́lọ́run ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀, níbi tó ti ń bọ̀, ó wá bẹ̀rẹ̀ láti fáìzúhúnnà àkọ́kọ́ nìyẹn. Ó débi ẹlẹ́ẹ̀kejì, wájúrúhúnnà fìlìmọ̀dọ́ jìnrìn wádìrìbòhúnnà. Ọ̀rọ̀ mẹ́ta lọ́lọ́run sọ. Àkọ́kọ́, fáìzúhún, ibi tọ́lọ́run sọ ń bẹ̀ ni pé tíyàwó ẹ̀ bá ṣe kò gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, Ọlọ́run ní pé bá sọ̀rọ̀, gbà níyànjú, mi ò fẹ́ nǹkan báyìí. Tó bá ti sọ fún, tí ò bá gbọ́, wájúrúhúnnà fìlìmọ̀dọ́ jìnrìn, Ọlọ́run ní pátì, pa ibùsùn ti fún, má bá sọ̀rọ̀, má súnmọ́. Bóyá tó bá yàn lódì ní gbogbo ọ̀nà bẹ́ẹ̀ yẹn, bóyá yí padà. Tí ò bá wá yí padà, ibẹ̀ lọ́lọ́run jẹ̀jẹ̀ tí wàá lo gbólóhùn tó lò ní wádìríbù wádìríbù. Sọ̀rọ̀ yẹn ń yé? Ibi tí wọ́n wá sì tú nìyẹn, tí wọ́n wá fi wá sọ pé Ọlọ́run ní kò nà. Ẹ jẹ́ ká wá wò, ṣé lóòótọ́ lọ́lọ́run sọ bẹ́ẹ̀ àbí lóòótọ́ kọ́ ni Ọlọ́run sọ bẹ́ẹ̀? Ẹ jẹ́ ọkọ̀ ọmọ kìíní kan pé Kùránì ó wà consistent, kò ń takora wọn. Ọlọ́run ò ní sọ lọ ń bí kó sọ wá níbòmíì níbi tó bá ti ń sọ lọ yẹn. Gbogbo ayé ló mọ̀ yẹn, àyàfọ́ lọ́tẹ̀ àbẹ́ni tó bá fẹ́ sọ̀sọ̀kúsọ. So nípa ogun tọ́nà tí wàá sọ nípa oppression, kí èèyàn má yan èèyàn jẹ, tọ́lọ́run sọ̀rọ̀ ń pa déédé, Ọlọ́run sọ̀rọ̀ ń pa dọ́gbadọ́gba, Ọlọ́run ní kó má ṣe àkọlù sẹ́nìkan, Ọlọ́run tó ní kéèyàn máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ládùúrú gbogbo ọ̀rọ̀ tọ́lọ́run sọ nípa obìnrin tó tún sọ àyà kalẹ̀, ṣọ́lọ́run yẹn ló tún máa wá sọ nínú Suratu Nisa yìí náà ipe kí ọkùnrin nà láyéláyé? Ó tako làákàyè. Bí mo ṣe ka ìtumọ̀ yẹn nínú English, ó tako làákàyè. Ẹ wá jẹ́ ká lọ gbọ́ gbogbo bọ́lọ̀ ti ṣe wà consistent kó tó débẹ̀ yẹn, àti ń padà bọ̀ wá bẹ̀. Ṣe rí nínú Quran 2 verse 231, Suratu Bakora kọ́ ni, Quran 2 chapter 2 verse 231, níbi tọ́lọ́run ti sọ̀rọ̀, tọ́lọ́run sọ yìí pé wàhálà tún síkú nàdìrọ́rán lítà tàdún. Kí lọ́lọ́run sọ ń bẹ? Ọlọ́run ní pé má fi obìnrin sílé nítorí ipò fìyà jẹ, má fi wọ́n sílé fúnyà jẹ, má fi wọ́n sílé torí o fẹ́ máa ṣàkọlù sí wọn, má gbóbìnrin sílé láti fìyà jẹ. Ṣọ́lọ́run yẹn ló máa ní kọkùnrin na obìnrin? Ìyẹn àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ mú wá pé ó tako kí ọkùnrin na obìnrin. Tẹ̀ fi ń tú àyà tó wà ní Suratu Nisa yẹn, àyà 34 yẹn. Ẹ̀yẹn máa wò. Ẹ jẹ́ ká tún wá lọ sínú Suratu Nisa yìí kan náà lókè ká tó dé 34 yẹn, Quran 4 verse 19, níbi tọ́lọ́run ti ń sọ̀rọ̀ ẹ̀, tọ́lọ́run ti ní wàhásírù húnnábìlì ma'ruf. Ẹ̀yin ẹgbọ́n tọ́lọ́run sọ mẹ́ pé gbé pẹ̀lú wọn, gbé pẹ̀lú obìnrin pẹ̀lú ìwà dáadáa, èyí tó fi ń da nínú ìwà ẹ̀ òun ni kò fi bóbìnrin gbé. Ṣẹ́rí pé ó tún takò àyà 34 tí wọ́n fi òyìnbó tú yẹn náà? Ẹ jẹ́ ká tún fi yẹn lẹ̀. Ẹ jẹ́ á tún lọ sí Quran 30 verse 31 ní Suratu Arum, Suratu Rum, ibi tọ́lọ́run ti sọ̀rọ̀, tọ́lọ́ ní wàjálà bainakum mawaddatan wa rahma. Níbi tí àlàyé tọ́lọ́run ṣe fún wa ń bẹ̀ ni pé mo ti fi ìfẹ́, affection, ìfẹ́, feelings, mo ti fi sí, mo sọ sí láàánú pẹ̀lú, mo sọ sí láàrin pẹ̀lú ìkẹ́, àánú. Ọlọ́run ní òun sọ sí àárín wọn. Tá bá tún lọ wo Suratu Tọ́lá, Quran 65 verse 6, níbi tọ́lọ́run ti sọ yìí pé má dà wọ́n láàmú, as in má ṣe jàǹbá fún, torí jàǹbá tó bá ṣe fún yẹn, ìdàláàmú ló máa jẹ́ ìyẹn fún yín, ìyẹn fún àwọn obìnrin.
Ọlọ́run tó wá sọ gbélé inú eléyìí tí mo sọ, Suratu Tolak 65 verse 6, ipe má ní lára, torí tó bá ní lára, ìdàlámù ìdààmú ló máa jẹ́ fún ìyẹn fún obìnrin, torí Ọlọ́run mọ̀ yìí pé wọn ò ní ẹ̀mí, wọn ò ní ọkàn púpọ̀. Báwo wá ni ìwé Kùránì yìí kan náà tó ń sọ̀rọ̀ látàárọ̀ yìí pé kéèyàn má ṣe jàǹbá, má lù, má dà á láàmú, má kó láàánú síyàn, kó wà pẹ̀lú ẹ̀ dáadáa, ó tún wá yí padà, ó padà wá ní kí ó nà ìyẹn ní verse tabaka bíi 15 létà, tabaka verse 15 lé ìyẹn verse 34 yẹn, á ṣẹ̀ṣẹ̀ tí wá sọ yìí pé ìyẹn lé 70, á ṣẹ̀ṣẹ̀ tí wá sọ yìí pé ó yá lọ lù. Kò possible, kò ṣeé ṣe, kò ṣeé ṣe, nítorí wípé Kùránì o kì í takora wọn, Kùránì kò contradict nígbà kankan. Kí n tó wá lọ tí mi, ó dàbí pé ìgbà tí mo lọ wo English translation yẹn, mo wò ó lóríṣiríṣi bọ́n yẹn kọ tẹ̀síìrì yẹn wá. Mo wo ti Ibn Kathir, ìyẹn náà ní kéèyàn nà. Mo wo ti Yusuf Ali translation, ìyẹn náà ní kéèyàn nà ìyàwó. Mo wo ti Sọ́yìn International, ohun tí ìyẹn náà sọ nìyẹn. Mo wo Dr. Mustapha Katab, ìyẹn náà tún ní kéèyàn lu ìyàwó yẹn tó bá ṣe náà ni, àtàwọn translation míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mo bá pàdé tí mò ń kà. Mi ò ní níwọ̀n ọmọ kíó. Ìdí tí mo fi ní níwọ̀n ọmọ kíó ni pé ohun foundation, ìpìlẹ̀ tí wọ́n bá ń lẹ̀, òun ni wọ́n mọ lélẹ̀ lórí. Ẹ jẹ́ ká wò wádìríbù hún yẹn, wádìríbù hún náà yẹn, kí ni ìpìlẹ̀ ọ̀rọ̀ yẹn? Tá bá ní ká lọ wò dọ́rọ̀bà, ṣẹ́rí dọ́rọ̀bà yìí, Ọlọ́run ló ní ọ̀nà 55 times, 55, ìyẹn nínú Kùránì. Tẹ́lẹ̀ rí dọ́rọ̀bà yìí, ó wà nínú àwọn ọ̀rọ̀ tó ní complex, tó wà complex in meaning, ìtumọ̀ ẹ̀ pọ̀, wọ́n máa ń lò káàkiri káàkiri. Kò ń ṣe pé kí wọ́n fi nàyàn nìkan ni wọ́n máa ń lò fún, bó tẹ̀ jẹ́ pé wọ́n máa ń lò ó bí kéèyàn nàyàn, kéèyàn báyàn wí náà, kò ń ṣe òun nìkan ni wọ́n máa ń lò sí. Bí àpẹẹrẹ, ibi tí wọ́n ti lo gbólóhùn dọ́rabà yẹn nínú àyà mi nínú Suratu Nisa yìí náà ni. Ẹ jẹ́ ká lọ sí Quran 4 verse 101 nínú Suratu Nisa yẹn náà ni, ibi tí Ọlọ́run ti lò yí pé wá ìzádọ̀rà tún filhard, tọ́lọ́ ní pé ẹ rìn lórí ilẹ̀, travel, ẹ kúrò níbì kan síbì kan. So ẹ wo bọ́nà ṣe lò, ẹ lọ wo ìtumọ̀ ibi tí mo lò yẹn, òun ẹ filhard dọ̀ràptù yẹn, òun lọ́lọ́run fi lò to travel, láti filẹ̀. A lè lò fún kéèyàn fi nǹkan lẹ̀, kéèyàn pín nǹkan sí méjì, kéèyàn depart, to leave. Kò ń ṣe pé lílù, Ọlọ́run ò dẹ̀ ló ní lílù ń bì kábàá ní pé lílù yẹn ó ṣe wá jẹ́ lílù lẹ fi lò sí ìyẹn nínú àyà 34 Suratu Nisa, Quran 4:34 yẹn. Nídìí èyí, ẹ jẹ́ ká padà sí àyà 34 yẹn. Tí o bá fẹ́ kà, ẹ jẹ́ ká wá lo ìmọ́lẹ̀ àwọn àlàyé tá a ti fúnra wa ìyàtọ̀ sí ohun tó ti gbé sí wa ní ọpọlọ tẹ́lẹ̀, ká wá fi tu níbi tọ́lọ̀ tí wá ń sọ yìí pé fáyìnzúhùn náà, gbà nímọ̀ràn, gbà yànjú, bá sọ̀rọ̀, advice ẹ̀ kó o fẹ́ nǹkan báyìí ẹ̀ wájúrúhùn náà fìlìmọ̀dọ́ jíhìn ipe la ibùsùn fún wádìrìbù hùn náà. Tí ò bá ti gbà lákọ̀ọ́kọ́, o bá gbà mọ̀ràn, tó bá la ibùsùn kun ẹ ibùsùn, tó o bá sọ̀rọ̀, o ò súnmọ́ mọ́, o ò ṣe kankan mọ́, tí ò wá tún gbà, tó sì ń ṣe àwọn ìwà tó ò fẹ́ yẹn, kò gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, ẹ jẹ́ ká ló pé wádìrìbù hùn náà, ó yá kó o wá filẹ̀, kó o filẹ̀ kẹ́kọ̀ọ́ra yín ẹ. So dọ́rọ̀bà yìí ṣiṣẹ́ bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀. Tí o bá kà á pẹ̀lú ìmọ̀lẹ̀ Quran, wàá rí i pé ohun tọ́lọ́run gbà lérò gangan nìyẹn. Ibi tọ́lọ́run ti bẹ̀ ni pé kó gbà nímọ̀ràn, kìlọ̀ fún, kó wọ̀n náà. Tí ò bá dáhùn, filẹ̀ lórí bẹ́ẹ̀dì. Tí ò bá wá gbọ́ náà, Ọlọ́run ní kẹ́ kọra yín. Ohun tọ́lọ́run sọ nìyẹn. Báwo la ṣe máa mọ̀ pé ohun tọ́lọ́run sọ lélẹ̀? Ẹ rí i pé léyìí ó fit, òun ni ó bá àyà tó tẹ̀lé mu, ìyẹn Quran 4 verse 35. 34 là ń kà látàárọ̀ yìí. Verse 35 yẹn, ẹ jẹ́ ká wá fi tu, ká fi tú 34 yẹn. Kí má gbà wá lásìkò púpọ̀. Bọ́lọ́run ṣe sọ pé tó wá ní tí ẹ bá wá ń bẹ̀rù pé à bọ́n ṣe fira wọn lẹ́yìn, wọ́n má lè má fẹ́ra mọ́, bóyá ọmọ wà láàrin wọn, ẹ fẹ́ kí nǹkan tún ṣe, ẹ̀fẹ́ kan kọ, ẹ̀fẹ́ kan lọ bẹ́ẹ̀. Ó ní tẹ́ bá bẹ̀rù pé kán má pín yà bọ́n ṣe jà yẹn, bọ́n ṣe fira wọn lẹ̀ yẹn, Ọlọ́run wá ní ẹ wá àwọn aṣojú nídìílé ọkọ àti ní ìdílé ìyàwó, káwọn méjèèjì kan wá jọ padà. Ìyẹn tí ó bá ń yìn wọ́n tó fẹ́ fẹ́ra wọn, Ọlọ́run sọ kí wọ́n wá padà. Tí wọ́n bá yìí desire reconciliation, Ọlọ́run ní kí wọ́n bá wù wọ́n tó bá fẹ́ padà, tó fẹ́ fẹ́ra wọn, Ọlọ́run ní kẹ́ wá bá wọn parí ẹ̀. Dájúdájú, Ọlọ́run bá á mú ìrẹ́pọ̀ Wá ní àárín wọn padà. Ẹ̀yin náà ẹ wo gbólóhùn yẹn, islahan, reconciliation. Ṣé ẹ mọ̀ pé ohun tó bá ti pín, tó ti fira wọn lẹ̀ ni reconciliation máa ń wá pé kán padà. Kò ń ṣe pé èyí tó lù. Ṣàlàyé tí mò ń ṣe yé yín? Òun ni pé kò ń ṣe pé èyí tó lù, èyí tí wọ́n fira wọn lẹ̀ ní reconciliation máa ń wá padà. Islahan bọ́lọ̀ ń ṣe lò ó bẹ̀ yẹn nìyẹn. Tó bá seek reconciliation, ẹ̀yin ẹbí ẹ bá wọn parí ẹ̀. Tẹ bá ti wá bá wọn parí ẹ̀, Ọlọ́run á bá wọn, Ọlọ́run á fi ìrẹ́pọ̀ padà sí wọn láàárín tó bá ti dáríjìra wọn. Ṣe rí i pé tó bá jẹ́ kó lù ní, Ọlọ́run ò ní sọ̀rọ̀ píparí ìjà níbí, torí tó bá lù ṣe bọ́jọ́ ń gbélé náà ni kò ṣeé ṣe. Ọlọ́run ò sọ̀rọ̀ lílù. Ìyẹn ní àyà 35 tí mo wá kà yẹn. Ká má gbà á lásìkò, nítorí Ọlọ́run ó pọ́n obìnrin lé. Ọlọ́run ní pé ká máa kẹ́ obìnrin ni. Kò gbà wá láyè ká ṣe wọ́n níṣekúṣe, kò gbà wá láyè ká abuse wọn. Ọlọ́run fẹ́ ká máa kẹ́ wọn ló ṣe dá wọn fún wa. Nídìí èyí, ṣe rí pé gbogbo àwọn nǹkan tí mo fi ń ṣẹ̀rí, tí mo fi ń back ẹ̀, inú Kùránì náà ni òun mo fi ń tu. Kùránì náà lè ṣe ó, Kùránì máa ń túra ẹ̀, nítorí Kùránì ní kíni, ó wà consistent. Kùránì ò ní ní nǹkan dáńbí kó tún padà wá ní nǹkan yẹn ò dá mọ́. Kùránì wà consistent. Ìdí nìyẹn jẹ́ pé ìmọ́lẹ̀ Kùránì láti fi tú Kùránì kì í yẹ̀, kì í gbò. Ẹ jọ̀ọ́, wọ́n ní kí orò má sọ̀kò, orò ní tọwọ́ òun yìí, òun ti jù ná. Ẹ jọ̀ọ́, ẹ má bínú ẹ, torí àwọn kan mo mọ̀ wọ́n á ní à kí ló dé tó ń tẹnubọ ọ̀rọ̀ àwọn oníkéwú tó ń tẹnubọ. Mùsùlùmí ni gbogbo wa. Tí wọ́n bá ń sọ ohun tí ò dáa tán tùtùkùtù, àwa náà lẹ́tọ̀ọ́ láti wá síbẹ̀ láti sọ̀rọ̀ lé lórí, nítorí kínní ó máa ń yà mí lẹ́nu tí bá túra ńgbà tí torí kí n tó wá mo túra fàmí tó ní ẹ èèyàn lè lu obìnrin yẹn, èèyàn lè ṣe bẹ́ẹ̀, èèyàn á fi òkúta ọsàn sí abíyá, èèyàn wá méjì agbádá wá ṣe báyìí. Irọ́, Ọlọ́run ò wulẹ̀ ní kéèyàn lù. Ẹ má máa wá dòyìká kẹ wá má ìmọ̀ye àdìs kẹ máa fi dòyìká. Irọ́, ìtukùtù ló wà ń bẹ̀ yẹn. Idribu hun náà ni wádìrìbù hun yẹn tí Ọlọ́run sọ ń bẹ̀ yẹn, kì í ṣe kéèyàn fi lẹ̀ ni. Ẹ̀yin lẹ tútùkùtù, ìtukùtù yẹn wá padà wá ń kan létí ẹ̀yin náà, lẹ fi wá tún wá mú irọ́ míì láti fi bo irọ́ tẹ tú síbẹ̀ yẹn pé kán fi kò tiẹ̀ sí ohun tó jọ. Ọlọ́run òwúlẹ̀ sọ. Submission mi nìyẹn tí mo ṣe. Ẹ má bínú ẹ̀yin àáfà, ẹ má wo bí mo ṣe kéwú, àgbọ́yé òun ló ṣe kókó. Ẹ ṣe gan. Ẹ̀yin tẹ́ǹtẹ̀lé mi, ṣé tí bá túra àwọn àyà mi tó ń tú ní tùkùtù báyìí, ẹ jọ̀ọ́, ṣé kí n máa mú wá lẹ́yọ kọ̀ọ̀kan báyìí? Tẹ́ bá fẹ́ kí n máa mú wá, ẹ jọ̀ọ́, ẹ kọ sínú comment. Ẹni tí ó bá níbi ṣe tú yìí kò dùn mọ́ òun, ẹ jọ̀ọ́, kóun lọ tú tiẹ̀ in a violent way. Ṣe rírú àwọn ìran kan, ihun tí mo tú yìí, wọn ò ní fẹ́ràn ẹ̀. Ṣe rí àwọn tí mò ń sọ yìí, àwọn mẹ́ta ni. Àwọn tó jẹ́ ọ̀tá ẹ̀sìn Islam, wọn ò ní fẹ́ràn tí mo tú yìí, wọ́n máa insist ní English náà máa gbé wá fún wa. Àwọn ẹlẹ́ẹ̀kejì, àwọn fanatics, àwọn aláṣejù tó jẹ́ pé ohun tó ti kọ́ nílé kéwú, àwọn ni wọn ì fẹ́ yí padà tí mo bá kọjá abẹ̀. Àwọn ẹlẹ́ẹ̀kẹta làwọn fọlọfọlọ, àwọn tí ò mọ̀ kankan, tó jẹ́ pé ohun táfa wọn bá ti mú dání, wọn ń gbọ́ tẹlòmíì, wọn ń lo logic, wọn á kàn yarí ni. Ẹni tó bá jẹ́ pé òun náà orí ẹ̀ ṣí sílẹ̀, òun náà gbogbo bí mo ṣe ṣàlàyé yìí, á mọ̀ pé òótọ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi like, kẹ́ share, kẹ́ follow, kẹ́ subscribe ní Facebook àti YouTube mi. Ẹ ṣé gan, ó dàbọ̀.